Ìfẹ́ ó kọ́kọ́ jọba láàrin wa. Tífẹ̀ẹ́ bá jọba, tá a sì ní ìfẹ́ ara wa lọ́pọ̀lọpọ̀, tá à ń pera wa lóòrèkóòrè, ní bí ẹ̀mí àìrí bí iwin, òun ló ń gbébẹ̀ tó ti fibẹ̀ ṣe ilé tó jẹ́ bí ibùgbé tiẹ̀.
Ó dára láti mọ ibi tí a ti ń bọ̀ ká lè mọ ibi tí à ń lọ. Ní báyìí, a wà ní àdúgbò Ẹyẹnkọ́lé láti gbọ́ ìtàn kí ló fà tí wọ́n fi ń pe àdúgbò náà ní Ẹyẹnkọ́lé. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Búlíámínù Yẹ̀kínì. Ọmọ bíbí ìlú Ìwó ni mo jẹ́. Ṣùgbọ́n iṣẹ́ ajé ló gbé màmá mi dé ìjọba ìbílẹ̀ Èjìgbò tí wọ́n fi ní ọkọ níbẹ̀. Ṣùgbọ́n ìgbà tèmi náà tí Ọlọ́run ṣe tí mo rí owó kó jọ, mo kọ́ ilé sí Ẹyẹnkọ́lé. Lọ́wọ́ ìgbà tí mo kọ́lé sí Ẹyẹnkọ́lé, ibẹ̀ náà ni wọ́n ti wá wòye wípé gẹ́gẹ́ bí ìṣe mi máa bọ̀ ládùúgbò yìí, wọ́n fi fi oyè akọgun ti ìlú Ìka Ọ̀ràngún lábẹ́ ọba wa Sàkáníyàwó, kọ́lọ́run jẹ́ ká rí bàbá náà pẹ́. Oyè akọgun ó jẹ́ oyè alágbára tó jẹ́ pé ẹni tí ó jẹ́ alágbára ènìyàn tó a sì lè pè ní akínkanjú. Bí oyè yẹn ṣe lọ nìyẹn, tá a mọ̀ pé akínkanjú èèyàn ni ẹni yìí jẹ́. Ẹyẹnkọ́lé jẹ́ àdúgbò kan tó jẹ́ wípé ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí àwa ṣe gbọ́njú tá a sì máa gbọ́. N tó bẹ̀rẹ̀ láti power line lókè lọ́hùn, ibẹ̀ ni Ẹyẹnkọ́lé ti bẹ̀rẹ̀ nígbà náà, tó ṣe wípé àwọn igi ńlá ńlá ni ó pọ̀ ńbẹ̀, tó ṣe pé bí àwọn ẹyẹ ẹ̀gà oríṣiríṣi tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n fi sọ àdúgbò yìí pé Ẹyẹnkọ́lé. So ojú odò yẹn, tá a bá sì wo ojú odò tí a kàn tá a fi máa bọ̀ wá sókè níbí, àwọn igi ńlá ńlá pọ̀ ńbẹ̀ tó ṣe pé àwọn ẹyẹ pọ̀ ńbẹ̀, tó fi di ìsìn náà àwọn ẹyẹ náà sì tún kún ńbẹ̀ náà tó fi di òní yìí tá à ń sọ̀rọ̀ yìí. Ẹyẹ kọ́ ni wọ́n fi ń pe bẹ̀ ní Ẹyẹnkọ́lé, kì í ṣe pé bóyá ẹyẹ kọ́lé gidi bí èèyàn. Abẹ́ Èjìgbò local government ní Ẹyẹnkọ́lé àti Ìka wà, ṣùgbọ́n Ìka gangan lábẹ́ Ìka la wà. Tá àfẹ́kù tá a ṣe léjìgbò ó pọ̀ nítorí wípé àwọn olórí wa wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé a lè pé wọn ò nífẹ̀ẹ́ ìlú. Torí tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ìlú ni, tá a bá wo àwọn èwe wa òní, ó dàbí èyí tí iṣẹ́ kálukú ò lọ déédé, àròjú ọ̀nà tọ̀, kò sí iná, gbogbo àwọn nǹkan yìí, a ní school tó ga tó jẹ́ wípé n tá a lè rí tọ́ka sí, bẹ́ẹ̀ la ṣe sì nílé ìfowópamọ́ kankan. So tọ́lọ́run bá yàn fún wa tá a láwọn aṣáájú tó dáa láti bẹ̀, á gbádùn. Pàápàá jùlọ àwọn àṣà wa àti gbé jù sí ẹ̀gbẹ́ kan ní ìtọ́ jẹ́ wípé ó ti kù díẹ̀ káàtó. Tó jẹ́ pé àti bẹ̀ ìpalára gangan wọ́n wà fún ìlú. Àwọn ọ̀nà tá a lè rìn tó lè mú ìlú yìí dáa, tó sì jẹ́ wípé àwa yìí gangan á ní ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀, náà ni wípé kí ìfẹ́ ó kọ́kọ́ jọba láàrin wa. Tífẹ̀ẹ́ bá jọba, tá a sì ní ìfẹ́ ara wa lọ́pọ̀lọpọ̀, tá à ń pera wa lóòrèkóòrè, tá à ń pera wa sákìyèsí, mo nígbàgbọ́ wípé nǹkan ó sì dáa. Ìgbà tí a dé sí àdúgbò yìí, àdúgbò yìí jẹ́ inú igbó gidigidi tó jẹ́ inú ijù, tó jẹ́ pé ìgbà tèmi gan kọ́kọ́ kọ́lé sádùúgbò yìí, mo kọ́kọ́ gbé bóyá bí ijọ́ 3 tí mo ti parí ilé tí mo ṣe fínísì. Ṣùgbọ́n ìgbà tí mo débẹ̀, kò ìn lè dá gbé bẹ̀, mo tún padà sí ibi tí mo ti wá nígboro. Torí níbi iwájú ọ̀dọ̀ Adéẹ̀yọ̀ níbẹ̀ yẹn, òkè kan wà ńbẹ̀ tẹ́lú báyìí. Tí mo bá ń bọ̀ wá sílé ńgbà náà lémi nìkan, á rà rí bí fìtílà kan láàrin ọ̀nà ńbẹ̀. Ń padà lọ sọ́dọ̀ wẹ́dà, ń pè kó wá wo fìtílà ńlọ́ọ̀kan, á wà lọ gbé táyà, á wà gbé sọ́gangan bẹ̀, á dáná sí i. Ìgbà tèmi náà wá wò pé kinní yìí ṣáà ń ṣẹlẹ̀, bí èmi náà ṣe kó lọ sí ìgboro padà nù, kó tó di pé a di ọ̀kọ̀ọ̀kan èjèèjì lónìí. Nígbà náà, a rí wípé bóyá bí àwọn ẹ̀mí, bí ẹ̀mí àìrí, bí iwin, òun ló ń gbébẹ̀ tó ti fibẹ̀ ṣe ilé tó jẹ́ bí ibùgbé tiẹ̀ nígbà wọn. Ṣùgbọ́n nígbà tó di pé à ń pọ̀ ládùúgbò, tádùúgbò ń kún, mo rò pé lòun náà kúrò ńbẹ̀ tó fi di pé ó lọ.
Mi gẹ́gẹ́ bí olóyè akọgun ti ìka ìlú Ọ̀ràngún, mo kí bàbá wa Ọmọwọnúọlá Oyèyọdé Oyèsọsìn JP, kọ́lọ́n jẹ́ ká rí bàbá náà pẹ́, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn, àtúntọrọ fún wọn ìgbà ọdún ọdún kan, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́ o. Mo wá kí bàbá tí wọ́n fi mí ta kókó sí Ẹyẹnkọ́lé yìí gẹ́gẹ́ bí olórí ibẹ̀ pé mọ́ ṣàkóso bẹ̀. Ọlọ́ọ̀bá bàbá wa Sàkáríyàwó, Ọlọ́run jẹ́ kí wọ́n gùn lẹ́mìí o, wọ́n pẹ́ fún wa, ẹ̀sìn ọbọ̀ jẹ́ kó pẹ́ o, àá rí wọn pẹ́ o, wọ́n sì lo ipò náà pẹ́ pẹ́pẹ́pẹ́, wọ́n gùn lẹ́mìí ń bẹ̀ o. Ojú ò ní tì wá o, ìlú Ìkánò ò ní bàjẹ́. Mo kí àwọn ọmọ ọba, mo sì kí àwọn ìjòyè, mo kí àwọn mọ̀lẹ́bí, mo sì kí àwọn mọ́jọ́ bàjẹ́ ìlú náà, ojú ò ní tì wá o. Orúkọ mi ni Búlẹ́mínú Yẹ̀kínì tí mo jẹ́ olóyè akọgun.
Ìwọ lọmọ Èjìgbò nílùú Ògìyàn, ìwọ lọmọ ẹrú mẹ́wẹ̀ẹ́dẹ́.